Pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ kéékèèké àti àwọn olùkọ́ tí àwọn báńdíìtì tí wọ́n jí kó ní iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé méjì tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn abúlé Ahoro Ẹ̀sìẹ̀lẹ̀ àti Yàwọ́tà tó wà níjọba ìbílẹ̀ Oríire ní abẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bó ṣe ti fẹ́ pé ọ̀sẹ̀ kejì báyìí táwọn èèyàn náà tí wọn yóò lò lákàtà àwọn ajínigbé, ìyẹn àwọn báńdíìtì tí wọ́n jí wọn gbé, níṣe máa ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Amòfin Báyọ̀ Lawal inú mà ti tú àṣírí, ó ti tú àṣírí ńlá nípa ìṣẹ̀lẹ̀ náà, ìyẹn ibi tọ́rọ̀ dé dúró lórí àwọn ọmọ tí wọ́n jí kó ní abúlé Ahoro Ẹ̀sìẹ̀lẹ̀ àti Yàwọ́tà tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, tó sì ti ránṣẹ́ sí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pé láìpẹ́ láì jìnnà dídùn ìní ọsàn ni yóò so. Ẹ rántí pé ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, ẹni ariwo ńlá mà sọ káàkiri ilẹ̀ Yorùbá, pàápàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà táwọn Fúlàní afẹ̀míṣòfò tán ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀sìẹ̀lẹ̀. Iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì ya wọ̀ àwọn náà ní LA Primary School, Baptist Primary School àti Community High School tó wà ní abúlé Yàwọ́tà àti orí ìjọ àti ìlú Ahoro Ẹ̀sìẹ̀lẹ̀. Níbẹ̀ náà sì ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n jí wọn kó wọgbó lọ. Nígbà tí wọ́n jí àwọn èèyàn náà gbé, olùkọ́ kan tó ń jẹ́ Joy Adéṣíyàn, ẹsẹ̀kẹsẹ̀ náà yìnbọn pa òun. Nígbà tó sì kó àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tán kó wọn wọnú igbó, níṣẹ́ ni wọ́n tún dúńbú olùkọ́ míì tó ń jẹ́ Michael Oyedokun. Wọ́n dúńbú ẹ̀ bí ìgbà téèyàn bá ń dúńbú màálù tàbí ẹran àgbò ni. Ìṣẹ̀lẹ̀ yìí ló sì fa ariwo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó jẹ́ kí ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Túnjí Rilwan Dísù, tó jẹ́ kó ṣàbẹ̀wò sí ibi ìṣẹ̀lẹ̀ náà fún rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ẹni wọ́n ń pariwo pé kí ìjọba kó lu gbogbo agbára ẹ̀ láti rí i pé wọ́n gba gbogbo àwọn tó sì wà lákàtà àwọn ajínigbé náà sílẹ̀, ṣùgbọ́n dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, wọn ò tí ì rí wọn gbà sílẹ̀ o. Ó sì jẹ́ pé ibi tí ọ̀rọ̀ dé dúró òní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Amòfin Báyọ̀ Lawal ènìyàn wá pèsè ìròyìn sí lọ́yìn ọjọ́rùú tí í ṣe Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, lẹ́yìn tí Báyọ̀ Lawal tó kírun yídì ọdún yídì adíá tí wọ́n ń pè lọ́dún iléyà tí àwọn mùsùlùmí lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ni ló bá àwọn oníròyìn sọ̀rọ̀, tó sì jẹ́ kó di mímọ̀ wípé láìpẹ́ láì jìnnà ìlọsàn yóò sọ dúdùn lórí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìlú Ahoro Ẹ̀sìẹ̀lẹ̀. Amòfin Báyọ̀ Lawal jẹ́ kó di mímọ̀ pé àwọn agbófinró ó náà ti ń ṣiṣẹ́ takuntakun nínú igbó láti rí àwọn ajínigbé náà. Ó ní díẹ̀ báyìí ló sì kù láti kàn wọ́n lára. Ó ní tó bá ti kàn wọ́n lára tán, wọn yóò rí gbogbo àwọn ọmọ náà gbà sílẹ̀, tí gbogbo wọn àti àwọn olùkọ́ wọn tí wọn yóò sì padà sí ọ̀dọ̀ àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ wọn láyọ̀ àti àlàáfíà.